Ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi.
Wa o.
Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi.
Ẹ̀yin tèmi nínú Agbami Ìfẹ́ TV.
Ẹni bá yọ́nú sí mi.
Àní lè mú wá lónìí.
Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba.
Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba.
Láti ka sórí yẹn.
Ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, àbúwá lẹ́kùnrẹ́rẹ́.
Mo ní ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin, ẹ yọ́nú sí mi. Obìnrin, ẹ yọ́nú sí mi. Gbogbo ẹni bá yọ́nú sí mi o. Ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Èmi jáyé orí mi, adé orí ọ̀kìn. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe
Ẹ̀yin Agbami Ìfẹ́ TV, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀,
Kì má dẹ́ ṣe mímọ́ ṣe.
àmú ètò
Àánú mo rí gbà,
ètò wa wá lẹ́kùnrẹ́rẹ́. Agbami Ìfẹ́ TV.
Ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn.
Ọ̀sẹ̀ yìí.
Àyìndé, ọmọ aládé àlàáfíà, adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mo rí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́lọ́gbògo fọlẹ̀, adé orí ọ̀kìn. Ọlọ́lọ́gbògo fọlẹ̀, adé orí ọ̀kìn. Kì í ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ̀, adé orí ọ̀kìn. Kì má dé ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ̀, adé orí ọ̀kìn. Ọmọ Síkírù Àyìndé Barrister, adé orí ọ̀kìn. Síkírù Àyìndé, mo ń jẹ́ṣẹ́ tó rán mi o, adé orí ọ̀kìn. Lórí eré fújì, adé orí ọ̀kìn. Kò dẹ̀ ní bàjẹ́ Ọlọ́run, adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn. Mo mà dúpẹ́ orí mi, adé orí ọ̀kìn.
Ọmọ ajẹ́ níbi ọjọ́ ọkọ̀ táwa yóò dá mi ayé náà fọ́ sẹ́kọ̀ọ́ ṣe ṣoṣo. Ìkòtú ọ̀kà o, ọmọ ẹ̀lúkú mẹ́ta o, àwa ìdè gbọ́lá ọ̀hún ṣeun. Àìlónú ọmọ tọ̀kẹ́, ọkọ̀ ìjìnlẹ̀ ọmọ méjì mi ò bọ̀dé onírinṣẹ́ o, lówódé onírin, ẹ bá mi kí ìbọ̀dé. Wálé sàrúbá náà yóò ọkọ̀ yín.
Agbami Ìfẹ́ TV, àkú weekend olóyin o.
Ìjọba kìlọ̀ tán o, àwa ìdè wá sí mi ò ṣeun.
Àní lè mú sórí wa ní weekend, ṣùgbọ́n ẹ jẹ́ adárayá fẹ́rẹ́fẹ́.
Ọmọ tí ṣọwọ́ Oríire àwàlájì.
Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, àmú sórí yẹn wá lẹ́kùnrẹ́rẹ́ torí mo máa ní láti kà dáadáa.
Ọmọdé kan bí àkókò ọ̀rọ̀ mi Táyé àwọn tí kì í sẹ́mi o, máa bá mi tọ́jú yéreyére. Láàrin ọmọ mi sì ní yìí o, ìṣàgá ọmọ olóòmù mi ò ṣeun. Ẹ bá mi tọ́jú Kẹ́mi bèbí, Kẹ́mi Adéyínká, àwòsẹ̀kí Williams mi, Kẹ́mi mọ́dá Túndé Túndé, àwòrẹ́mi ọmọ tààrẹ àgọ́, àyàgò bí Adé Rashidi mi o, bí tí bí bá máa wí o, Àyìndé wá sí ìlú mi. Bí náà bá máa wí o, àlà sọ̀rọ̀ ẹsẹ̀ mi o, ẹ bá mi tọ́jú Bọ́ládé, ọmọ ìlànà kẹ́. Ogun ní ìfẹ́ mi o, ìfẹ́ nílé Odùduwà mi, mọ̀dá fẹ́ mi, aláṣẹ Junibi, Junibi connection mi, àwọn torí ọdún mẹ́rin o, màmá efe mi.
Ẹ̀yin Agbami Ìfẹ́ TV.
Ẹ bá mi dájọ́ ọmọ mi o, ọmọ bàbá
Àkú Sunday olóyin o. Wàá ṣọ̀sẹ̀ náà lọ́sẹ̀ ayọ̀, tó bá ti wọnú ọ̀sẹ̀ náà, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Àní tòmí o.
Ébà.
Títí àdùn.
Kẹ́mi Glọ́ọ̀fà mi máa gbọ́ bí mo ṣe ń wí. Mélèé gbàgbé ẹni New York City mi. Àṣàkẹ́ Adé o, Káósára Fújà mi o.
Eba Agbamifẹ́ TV. Ẹ bá wa subscribe o. Ẹ bá wa wo fídíò wa, kẹ́ subscribe sórí Agbamifẹ́ TV o.
Àbúrò ti sí kí irú mi. Fàṣẹ́kọ̀ mi ṣeun. Ẹ̀gbọ́n pẹ́ olúwa bá mi kọ́ ọmọ Fáṣọlá. Gbogbo wọn ní New York City mi ò ṣeun. Babátúndé ọmọ àgóró ọkọ̀ tí Bàṣírà tó mi o. Àná tọmọ ní Ìkòyí. Bàbá Fọláṣadé òyìnbó tó ń ta mọ́tò mi lórí Flatbush. Èèyàn tèmi ní Àyìndé wá sí ìlú mi. Ẹ bá mi tọ́jú bàbá Washington mi o. Saheed ọkọ mọ́jà mi ìpàdé Staten Island. Àwọn ṣẹ́gun onílé màmá rántí ẹ. Èèyàn tèmi ọmọ Bọ́lá ọ̀hún mi o. Gbẹ̀ngà Gbẹ̀ngà ọkọ̀ Bọ́lá èlú wa mi o. Àwọn tàdé ewì o. Bí tí bí màmá yóò tààlà sóòrè ẹsẹ̀. Ẹ bá mi tọ́jú Bíbí Bọ́lá. Lukman ọkọ̀ wákìlá tó mi. Ànáwó sí láàfù àbẹ̀jẹ̀ ní kòtù orí ìhù mi ò ṣeun.
Eba.
Ṣáínà ọmọ aláyọ̀dé o, èèyàn tí wà ní balógun àtọ̀dá sáwọn bá nà mí. Àwọn èèyàn àdìyẹ Ṣáínà ọkọ̀ lára o, àwọn ọmọ ọgbọ́n láwọn mi ò ṣeun.
Eba.
Má ṣe rántí sáyé.
Agbamifẹ́ TV, Agbamifẹ́ TV. Ẹ bá wa subscribe sórí Agbamifẹ́ TV o. Ẹ bá wa subscribe, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tíátíá. Ẹ bá wa wo fídíò tiwa o, kẹ́ bá wa subscribe. Ìyẹn ló máa ń jẹ́ kó rí wípé ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dẹ̀ jọ̀ọ́ kẹ́ ẹ bá wa subscribe sórí Agbamifẹ́ TV. Ẹ bá wa wo fídíò wa.
Ọkọ̀ àgàtà bèbí, kọ̀ǹpútà dàrẹ́ẹ̀kọ́ mi jẹ́sì, ọmọ pé pàwọ́ wálé.
Share, share, share. Ẹ bá wa share fídíò wa. Ẹ bá wa wo gbogbo fídíò wa ẹ lórí Agbamifẹ́ TV. Ẹ̀yin tíátíá, ẹ bá wa share ẹ.
Gbogbo wọn nílùú jẹ́sì fi ṣeun. Àbúrò kúnlékúnlé.
Ẹ bá wa share, ẹ jẹ́ kí fídíò wa kó rìn.
Dayọ̀ Ayọ̀lọ́kùnrin àná lóko sóde òkú ṣe mo dúpẹ́ ọjọ́ ìyálábà kí ọlọ́ọ̀dà gbogbo yẹn ṣe nílùú jẹ́sì Àyìndé. Michael ọmọ Tadéyẹmọ Àwòdémọ́lá aláṣẹ.
Ẹ bá wa share, ẹ bá wa wo fídíò wa.
Ẹ rọra sọ̀rọ̀.
Ẹ̀yin tí a ṣe, ẹ bá wa share, ẹ jẹ́ kí fídíò wa kó rìn. Agbamifẹ́ TV. Ẹ jẹ́ kó rìn kó lè wò.
Ìlú Chicago.
Ẹ bá wa share ẹ̀.
Òun ni mo bá kọjá lọ tí mo rè ìlú Chicago.
Eba.
Màá rántí rẹ́ ní kẹ́bẹ̀ bí mi àyàtà ládé káàkiri.
Eba.
Àjíbọ́lá Jíbọ́lá ògùn ṣìjì aládé. Mọ̀tọ́lá mi lẹ́ẹ̀kan.
Eba.
Ẹ̀gbọ́n jími jími mi o. Ọmọ tọ́lákùnlọ́ èmi àwòjú ní ọ̀fẹ́ bá ti dé Chicago.
Eba.
Bàbá mi kí. Àmínú ọkọ̀rẹ́ àmọ́tà láàyè ẹ̀ ọmọ ṣòwò.
Agbamifẹ́ TV.
Ṣé kí bàbá ọmọ Balógun dòdò dáwà mi ò Balógun? Ìlú Chicago ṣàlọ́ wà ó ṣe mo dúpẹ́ ọjọ́.
Eba. Ẹ bá wa wo fídíò wa o.
Àwọn bílíbílì ọmọ tàyí ọrí ọkọ mú ibà alájà mi ọmọ sàláwẹ́ olóòfújà ọmọ àkìtì olú. Ẹ̀gbọ́n sátìrà mọ́ni mi o, sátìrà mọ́ni ọmọ sàláwẹ́ ọkọ mọ́níkà bàbá bàbá.
Ẹ bá wa wo fídíò tiwa o, ẹ̀yin tí a ń tíá. Ẹ bá wa share, ẹ jẹ́ kí fídíò Agbamifẹ́ TV kó rìn.
Èèyàn sátìrà mọ́ni ọmọ
So that àwọn tí wọ́n tiẹ̀ rí ṣọ́ọ̀ṣì wọ́n á lè rí, wọ́n á lè wò ó. Ẹ bá wa share, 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 share.
Àwọn ọmọ kan láwọn mi ọmọ àdìfọ́ owó ṣe òní Chicago yẹ ṣe.
Ẹ bá wa share fídíò tiwa.
Lẹ́kì ọmọ bàdà èèyàn tèmi Àyíndé wá sí ìwòmí ọmọ àdìfọ́ owó ṣe.
Agbamifẹ́ TV.
Wálé ọmọ bàdà bàdà.
Ẹ ṣe ẹ̀yin tiwa.
Kábà mi ọkọ̀ àtọ̀ kẹ́bí tura sùlà mi àwọn Àyíndé adé.
Ẹ kú olóyin.
Wálé
Olúwa ṣe lọ́sẹ̀ ayọ̀ fún gbogbo wa.
Lékè àwọn kúta ìsinmi àkìmí.
Ọ̀nà àlà fún dédé wa o.
Ṣálò wà.
Ọkọ̀ abalẹ̀ àlàlùyọ.
Kẹ́ ń bá mi tọ́jú títí àbíbátù mi ọdún ewu.
Eba.
Bí èjì rẹ̀ títí
A mú sọ́ọ̀rì wá lọ́sẹ̀ tó ń bọ̀, akọni ká dárayá ni.
Ẹ̀kọ́ wàjà tí náà tún wúra. Ọmọ alẹ́sìn lọ́yẹ́.
Eba.
Ṣùráwù ó máa pèsè.
Eba.
Tọ́jú mọ́lì ìyàtọ̀ mi jẹ́jẹ́ jẹ́jẹ́ mọ́. Àyẹ̀wò lójú mi jẹ́jẹ́ jẹ́jẹ́.
Eba.
Kẹ́ bá mi tọ́jú
Akọni ká dárayá ni.
Àbúrò tèmi Àyíndé wá sí ìwù mi o. Àdùkẹ́ Adétọ́lá ògùn sọ̀yà mi o. Ọmọ jí.
Mrs. Ọlánìhún Ògùn sọ̀yà mi olórí.
Ẹ ṣé ẹ̀yin tí ẹ ti wá, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ire o.
Aya ti báyọ̀ báyọ̀ ọmọ tòkè ṣọlá.